Ẹ̀yin ènìyàn mi, mo tún padà wá again. Reason tí mo fi wá ń sìn ni wípé ìwọ tó ráwọn kan wà, wọn kì í pariwo ara wọn, wọ́n máa ń bo ẹnu. Mi ò ní kó pariwo, tètè gba church lọ, please. Rántí pé wọ́n sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí àti nígbà tí mo rí ìran wípé mo rí omi, mo rí ìran yẹn nìkan bíi oṣù kejì ní kíní yẹn ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo rí pé omi pọ̀ lọ, omi dé, ó level pẹ̀lú ceiling ilé báyìí ní gbogbo ilé. Àwọn èèyàn wá wà lójú ẹ̀ tí wọ́n ti léfòó tọ́ta wọ́n ti lọ. Àwọn míì gun orí páànù, àwọn míì gun orí igi ní gbogbo all over. Omi yẹn lọ, mi ò rí the end ẹ̀. And kò ju 2 months lòjò yẹn bẹ̀rẹ̀ tó ṣe oríṣiríṣi. Mi gbàdúrà pé kó ṣẹlẹ̀, but tó bá máa ṣẹlẹ̀, Ọlọ́run máa ń fi hàn yàn pé, "Okay, ọmọ mi, bẹ̀rẹ̀ àdúrà, bẹ̀rẹ̀ sí ní gba àdúrà." Gbàrà tí mo ti rí látàná, mo ti bẹ̀rẹ̀ àdúrà. Ìgbà tí mo rí tomi yẹn náà, mo bẹ̀rẹ̀, mo ní, "Olúwa, àfẹ́ lè mo dẹ̀ bàbá ń bo ló ti wá?" Ó ní omi ayé ni, omi ayé. That means pé àwọn tọ́lọ́run gbé ilé ayé lé lọ́wọ́, ká cover ẹ̀bẹ̀ yẹn, wọ́n ń ṣòro lọ́wọ́. But ẹni tọ́lọ́run bá fẹ́, tí Ọlọ́run ti fi àmì ẹ̀ sí lára pé ọmọ mi lélẹ̀, ò gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n náà, tètè lọ dì mọ́ bàbá ẹ o. I'm begging you, that's the best solution. Go to the church, any various church tó bá mọ̀ pé wọ́n Ọlọ́run gbọ́ tí wọ́n bẹ̀. Cele is good, Kérúbù is good, Catholic is good, Winner is good, Redeem is good, gbogbo ẹ̀ is good. Ṣùgbọ́n faith ẹ ló jàjù. Di Ọlọ́run mú, gba ilé ibi tán ti bí ẹ lọ kíá kíá kíá, because nǹkan tí mo rí kì í ṣe age ẹni tó ti bàbá Ògògó, kò tó age yẹn, ègéèjì tó less díẹ̀ sísàlẹ̀ ni. So, and we don't want it, please. We all want to ká dàgbà, ká darúgbó. Ọlọ́run á dẹ̀ pé bẹ́ẹ̀ fún wa. Má dúró, má dúró. Bó bá pe nọ́mbà mi, if God said authority, I will do it. If God did not send the authority, after you call me, I will let you know that God did not send the authority. Kì í ṣe ti ìgbéraga. Tí n bá rí authority tó wá pé, "Okay, do it," màá ṣe. Bẹ́ẹ̀ tí authority ò bá wá, kì í ṣe èmi ni máa ṣe o, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ló máa ṣe. Bí a kàn èmi náà lu èmi gẹ́gẹ́ bí ohun èlò ni. Ẹni tó ń ṣiṣẹ́ gangan, bàbá ó wà lórí ìtẹ́ àtúbàjáyé, ẹni ìyanu òrùn ọmọ níṣẹ́ fàyàtì jìgìjìgbìnrin bí ọ̀tá ẹlẹ̀kẹ̀. Ó wọlé, gbogbo ilé parẹ́ rẹ́rẹ́rẹ́rẹ́. Òkè rìbìtì lẹ́yìn onígbàgbọ́, òkè rìbìtì lẹ́yìn ọ̀ni, lẹ́yìn ẹni níbi kan ìsáìsí onílé káyàkáyó. Ó lọ rẹ́gẹ́dẹ́, ó gbà rẹ́gẹ́dẹ́ gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́ yágbó yájú ọkùnrin ogun, onílé káyàkáyó, ọ̀bánirìnkú yàtán, ọ̀bánilálejò wa ń kò lúlájẹ wọlé rán mi lóṣẹ̀ yìí ò àbámújẹ hun mi. Ọwọ́kọ́wọ́, ojúkójú, pàdé wọn lọ́nà, ẹsẹ̀kẹsẹ̀ pàdé wọn lọ́nà. Thank you, Daddy, I love you. Eh? Mo ti jíjọ bàbá mi, kò lè hun mí.